Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Eriwo ya ogun wa tán. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀jò dìbò. Ewé ń jẹ́. Ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣá ló ní.
Do you know that you can use your fingers nail and the leg nail to prevent stroke? You can use it to prevent stroke. There are two types of stroke. The first one is natural. The second one is spiritual stroke. Yes. Like now, if I'm talking about a spiritual stroke, when they send something to you or they send a spiritual attack, yes, it can lead to stroke. Both natural stroke and the spiritual stroke. You can use your fingernail. Don't go and find another person's nail. I'm talking about your own finger's nail, and don't ask me to do it for you. You can do it yourself. You can do it yourself. Don't carry your fingernail to someone to help you do a stroke prevention. Do it yourself. You can do it. You cut all your fingers, your fingernail, you cut it. You cut it. You can use it to prevent stroke. By the grace of God. By the grace of God, God will protect you from stroke. So how to do it? Hello everyone, welcome back to my channel. My name is Dr. Mutiu Olatiboye, also known as Baba Ewenje. If this is your first time here, everything I do here is to share spiritual tips to help your spiritual life. And if you love this content or you like any of my topic, please don't forget to subscribe to my channel and make sure that you turn on the notification bell. So whenever I upload video like this, you'll be the first person to watch. And if you need more of my videos, you are free to go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. Today, I want to explain how to use your nails, or your nails here and your leg nails. You cut it, how to use it to prevent yourself from stroke. Please, you can do this. Do it for yourself, do it for your wife, do it for your children. But one thing I want you to know is that if you cut this nail, please make sure that you know you write the owner of the nail. Like now, if you want to do it for your children, you want to do it for your husband. If your husband cut his fingers nail, write his name. If your wife, write her name, because don't use your husband for your own. Don't use your own for your husband. I think you are with it. If you want make it to work perfectly for prevention, Oyinbo say prevention is better than a cure. It's better than a cure. Even me myself, I will still repeat this. I will repeat it by the grace of God. You can do it once in a year. It's very good, honestly speaking. So how to do it? You will cut all your fingers nail and your leg nail. You cut everything. You cut it together. You now look for 9 seed of alligator pepper. We all know alligator pepper, atare. 9 seed of alligator pepper. You will grind it together with your nail. You grind it together to become a powder. No, it's very hard to grind though. So it's very hard to grind, but just make sure that you grind it very well with 9 seed of alligator pepper. If you're a woman, you are going to use 9. If you're a man, you are going to use 9. Even for your children, use 9. Use 9. You know, when you do this, it's lifetime prevention. It's lifetime. If you like, you can still do it again, but it's not compulsory. You must do it once in a year. No, you can do it. You can do it once in your lifetime. Then you now grind it to become a powder. You keep it aside. You keep it aside. In the morning, when you wake up in the morning, you now use razor blade or any sharp object. Please don't use knife. Oh. Don't use a bottle, broken bottle. Don't use a needle. Use a razor blade, new one. That is what you are going to use. Now use this razor blade. You will mark every part of your body. I will show you where you are going to mark. Are you with me? So the first place you are going to mark, the middle of your head. Middle of your head. Are you with me? Please don't call me and ask me to explain this after watching this video. So that is why I love to explain my tip so that you'll be able to understand. So you use the blade, you mark yourself at the middle of your hair, middle of your head, you mark it one. At back of the back of your neck, back of your neck, one. That is two. Here, here. Let me stand up. Here, you mark here, one. You will mark this joint. This joint, here, this joint, the joint. Just mark anywhere. You can mark here, you can mark here, you can mark here, but one mark is okay. Don't use blade to damage your skin. Just mark one here, mark one here. Ahead. You mark your shoulder here, here, here. You mark one. Bam. You now come to this side. You mark here, one. You mark the joints here, one. You mark the shoulder here. Are you with me? Then, now come to your chest. Let me open my chest. You mark here, up here, one. The second one here, one. Are you with me? Then, your back here, here, this back, you mark one. The second back, you mark one. Are you with me? So, you are going to mark here, your waist here, you mark one. The second one here, here, you mark one. Are you with me? Then you will mark here, you mark one. Then you mark here, you mark here, here, one. Then you come to this side again, you mark here, one. No, sorry, here, one. You mark here, one. So that's all. So then after that, the powder, your nails powder and the alligator pepper. You now use the powder, you use it to, you will apply it all over the or your body, the place, all the place that you mark. You use the powder, you apply it there. So that is how to use it. Don't use your own for your children. And don't use your children for your own. Don't use your own for your children.
You must do it separately and by the grace of God, by the grace of Almighty God. So that is how to do it. So èyí tí mo mú wá ní òní ni bí a ṣe máa ń lo èékánná ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá àti tẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá láti fi prevent oògùn rọlápá, I mean àìsàn rọlápá rọlẹ́sẹ̀, àrùn kì í ṣe àìsàn, àrùn ni, àrùn tó ń run ogún, tó ń run ilé, tó ń run ọ̀nà. Ọlọ́run má fi kàn wá tọmọtọmọ, tayataya, tẹbítẹbí, taratara. So ọmọ kékeré nìkan kọ́ ni, àmì àgbàlagbà nìkan kọ́ ni àrùn yìí ń ṣe ní òde ayé tá a wà yìí. Ọlọ́run má fi àrùn burúkú má fi kàn wá tọmọtọmọ, tayataya, tẹbítẹbí, taratara. Mo fi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí ní last week, àbí last week náà ni ẹnìkan sọ fún mi pé àbúrò ní ó ní stroke. Mo wá ní à, ọmọ ọdún mélòó ni àbúrò náà? Ọmọ náà ṣe ń lọ sí 23 years, obìnrin. Ẹ̀yin náà wò ó. Ayé ìgbà kan àwọn àgbàlagbà láìsàn máa ń ṣe, àmọ́ ayé tá a wà yìí, Ọlọ́run má fi àìsàn burúkú má fi kàn wá o, àrùn burúkú má fi kàn wá. Ṣé eré léyìí prevention lásán ni. Ìwọ tó bá ti ní stroke tẹ́lẹ̀, nǹkan míì tá a máa fi ń treat stroke, màá mú yẹn náà wá. Ó lè má jẹ́ òní, màá mú wá. Ṣé rí tí a bá fẹ́ prevent ẹ̀ tí ò fi ní séèyàn, Ọlọ́run má jẹ́ kí àrùn burúkú ṣe wá lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká gé èékánná ọwọ́ wa mẹ́wẹ̀ẹ̀wá, èékánná mẹ́wàá àti tẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá. Ẹ jẹ́ ká make sure pé a gé mẹ́wẹ̀ẹ̀wá. Ẹ wá jẹ́ ká gún kó kúnná, kó kúnná dáadáa. Ṣé ẹ rí stroke? Ẹ má bínú pé mo tún mú ọ̀rọ̀ wá, mo fẹ́ sọ yẹn náà tẹ́lẹ̀. Ọ̀nà méjì ló máa ń gbà ṣèyàn. Natural wà tó jẹ́ pé èyí tó kàn ṣèyàn bóyá látàrí ìwọ oní hádà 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 hádà, ó ti lo lòkulò, tí mùmúkúmu torí pé ó fẹ́ bá obìnrin ní àjọṣepọ̀, olóòró ni, olóòró sì ń kó bá ara ẹ̀ náà ni. Olóòró, ẹbu kíkó jẹ jù náà. Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀ o, tá a bá ń ṣe oògùn náà, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Máa lo ẹbu ní gbogbo ìgbà sá, ó léwu o. Ó ní ewu. Èmi tẹ́ rí tẹ́ tí mo jókòó wájú yìí, kì í ṣe pé mo lo ẹbu o, mo máa ń lò ó, bẹ̀ tí níwọ̀ntúnwọ̀nsì ni. Ẹnìkan ti wá mi wálé rí nígbà tó máa lé ẹ tó fẹ́ lu ẹbu, ẹbu tó kó sílẹ̀ tó fẹ́ lò, tí mo bá kà ó tó 18 lẹ́yọ kọ̀ọ̀kan ló ń bù ú, àfọ̀tí lò ó, á tún bu eléyìí. Kí ló dé? Ó fẹ́ para ẹ ni. Tí kíní bá ti pọ̀ jù nínú ara, kò dáa. Ṣé wá rí nínú ìmọ̀ nígbà tá a tún tẹ̀síwájú nípa lílo nǹkan báyìí, wọ́n tún fi yé wa pé tó bá ti di àràárọ̀ tí èèyàn bá ti jí kí èèyàn máa mu omi gbóná, kó kọ́kọ́ flush gbogbo àwọn nǹkan tó lè lọ ti dí iṣan ara, kó kọ́kọ́ flush ẹ̀ dànù. Ìwọ tó ti lo ìlòkulò nítorí pé ó fẹ́ bóbìnrin sùn, tó bá ti lo tablet a day láti fi bóbìnrin sùn, o ò tí ì wà normal. Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó yàtọ̀. Ṣé wá rí spiritual, ó ní kí wọ́n send attack, ẹni tó ń send attack sí, tó rọ lápá, tó rọ lẹ́sẹ̀. Ṣé mọ̀ pé tẹ́ bá dọ́dọ̀ àwọn oníyẹ òyìnbó, stroke náà wọ́n kà á sí. Sọ̀rọ̀ mi yé, ìkankan nínú ẹ̀ Ọlọ́run ò ní fi ṣe wá. Ẹ wá rí èyí, ó ń prevent bóyá physical ni o, natural, sorry, bóyá natural one ni o tàbí spiritual one, tá a bá ti lò lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká wó èékánná ọwọ́ wa mẹ́wẹ̀ẹ̀wá àti tẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, ẹ jẹ́ ká gún pẹ̀lú ẹyọ atare mẹ́sàn-án. Ọkùnrin atare mẹ́sàn-án, obìnrin atare mẹ́sàn-án. Ẹ jẹ́ ká gún kó kúnná. Ṣáà ti gún, ẹ jẹ́ ká fi sín gbẹ́rẹ́ sí ríkèríkè ara. Gbogbo àwọn tá a bá mọ ríkèríkè ara bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ jẹ́ ká fi sín sí ríkèríkè wa, àárín orí wa, ẹ̀yìn ọrùn wa, èjìká wa, ibi ankle wa níbí báyìí, ibi ọ̀gọ́rùn ọwọ́ wa méjèèjì, ẹ jẹ́ á sín bẹ́ẹ̀, níbi waist wa méjèèjì, níbi àyà ẹyọ kan, ẹyọ kọ̀ọ̀kan, níbi ẹ̀yìn náà ẹyọ kọ̀ọ̀kan, níbi ẹ̀gbẹ́ ojúgun wa ẹyọ kọ̀ọ̀kan, níbi ìsàlẹ̀ ẹsẹ̀ ẹyọ kan. Ẹ jẹ́ ká fi kíní yẹn ká fi pa. Lágbára Ọlọ́run, a ní bá wọn pín nínú àrùn kárùn, a ní bá wọn pín nínú àìsàn káìsàn lágbára Ọlọ́run. Ẹ wo, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu OLATIBOYE táyé mọ̀ sí Ewéńjẹ́. Ẹ̀rí tó bá dìgbà míì, ọjọ́ rẹ̀, á tún mọ́rọ̀ mi tuntun yàtọ̀ sí eléyìí wá. Ẹ má wá gbàgbé láti subscribe sórí ètò kí lè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan míì tá a ti ṣe àti èyí tá a ti ṣe, torí pé èyí tí a ti ṣe, ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Kí Ọlọ́run kó má fi àrùn kàn wá, kó má fi àìsàn ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Lágbára Ọlọ́run, Tí Ọlọ́run bá sì ti fún wa ní ẹ̀mí pẹ̀lú àlàáfíà, a máa bára wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tọ́lọ́run dá àti bí a ṣe lò ó tí ó sì máa jẹ́ àǹfààní fún wa. Ọlọ́run ò dá gbogbo àwọn nǹkan yìí lásán o. Ọ̀gẹ̀dẹ̀ ni o, nǹkan mìíràn tó tún yàtọ̀ sí ni o. Ọlọ́run ò dá wọn lásán, àyàfi kó máa jẹ́ àǹfààní fún gbogbo wa. Èékánná ọwọ́ tá a mú wá lénìí, bí èékánná ọwọ́ wa tẹ́ rí, èékánná tẹ́ rí yìí, ẹ lè rò pé bóyá fashion nìkan lọ́lọ́run fi ṣe fún wa. Ìwúlò rẹ̀ pọ̀ lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá tiwa. Bẹ́ẹ̀ ni, ìwúlò rẹ̀ pọ̀. Tí ẹ bá fẹ́ gé èékánná ẹ̀yin obìnrin, kì í ṣe èyí tẹ́ ẹ fix o. Natural nail yín ni kẹ́ ẹ lò. Natural one tọ́lọ́run fún yín, òun ni kẹ́ ẹ lò. Àdúrà gbogbo ó gbà, aburú ò ní ṣe wá. Tí a bá like fídíò yìí, tó wà very interesting, ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share fáwọn tó ní stroke, àwọn tí ẹ fẹ́ kó ní stroke, ẹ share fún wọn, ẹ share fáwọn ọ̀rẹ́ yín, kẹ́yìn náà kẹ́ ẹ lè bá jẹ ládá. Kí ládá tèmi tí mo wá ṣàlàyé ẹ̀ kó wá pọ̀ níwájú Ọlọ́run, nítorí pé mi ò fi kọ́ yín níkà. Rere náà mo fi kọ́ yín. Tẹ́ni tẹ́ bá dẹ̀ ti ń lò ó, tó bá sì ti ń ṣiṣẹ́ fún yín, dandan ni èmi náà gba oore ẹ̀ lágbára Ọlọ́run. Tọ́, ó dàbọ̀.
Ẹgbẹ́ Ewé ń Jẹ́, iwájú ṣáni ti tàwa. Ọlọ́run ló dé wa ládé níyì, ṣe bóun lówù tó ṣolóbùrò wa lẹ́ṣà. Ẹgbẹ́ wa ò ní tú o. Alright, èèyàn mi, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Dr. Mutiu Taiwo Olatiboye yìí, president ti a ní. Èjì rẹ o, wíríwírí lójú orogún ó èjì wọ.